Ẹnì kejì mi, stay here with me. Let nothing ever take you away, away. 'Cause I am scared. Ẹ̀rù ń bà mí, ẹ̀rù ayé. 'Cause ìjì ń jà lójoojúmọ́, ó jọ mí. Why would you leave like this? Òkété dé bá látẹ̀ káwọn mórí.
Ọ̀dẹ̀ ni ẹ́. Lẹ́jà ò tiẹ̀ mọ àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa sọ.
Goes around comes around.
Olè! Olè! Ah, my goodness. Ṣé mo sọ kọ́kọ́ fún ẹ? Ṣé mo kọ́kọ́ lọ́wọ́ ẹ? Ṣé mo hurt ẹ?
Sister mi,
Are you okay?
Wo, ẹ trust me. Ìdí sí táwọn èèyàn tó lé olè yẹn lọ báyìí. Tí mo rí available bike ni mo gbé délé o. Mi ìbójú wẹ̀yìn gan.
Thank God.
In fact, mo gbàgbé shopping bag yẹn.
Thank God. Eh?
Drop ẹ̀ síbẹ̀.
Ìyẹn ni pé a lè róúnjẹ kankan jẹ́ nílé báyìí lẹ́nu rẹ̀.
Ṣé ẹ̀yin ti gbàgbé nǹkan tẹ́yin sọ fún mi ni? Ẹni bí bá ti rí tó ti ń pe olè kí n sá. Ọ̀rọ̀ yín ni mo dẹ̀ tẹ̀lé. Àbí ṣé ẹ̀yin ò ní phobia fáwọn olè ni?
I have it. Mo ní. In fact, olè is a terrible thing. In fact, èmi fúnra mi tí máa gbọ́ ó kí n tó gbọ́ lè mo ti lọ. Notwithstanding, ṣé àwa ní jẹun báyìí nínú ilé lẹ́nu báyìí?
Ẹ ká manage iṣu àtẹ̀yìn tó wà nílé. Tó bá dẹ̀ ti dọ̀la, a máa sí ọbẹ̀.
Kò sí problem bó. As far as you're good, you're fine. Kò sí nǹkan tó ṣe ẹ́, kò sí nǹkan kan, nobody hurt you, nothing. Wo bó jẹ́ gàrí gan mo rí màá mu. Kí nǹkan ṣáà máa ti ṣe wá, lest I forget. Ọ̀rẹ́ ẹ dé bí báyìí o. Bọ́lá, ó ní òun wá wú ẹ̀ kíní kan, òun ò gbúrò ẹ̀ àbí
Ẹ má dá Bọ́lá lóhùn because I called her more than 10 times, kò dẹ̀ gbé call mi, so.
Anyway, ó tiẹ̀ ti drop nǹkan tó lòun wá fún ẹ sí ààrẹ, ó lóun ti bẹ́ẹ̀ drop ẹ síbi kan tó bá dé wàá rẹ̀.
Sínú yàrá mi? Ah, sister mi, ẹ bá ti tẹ̀lé wọlé náà, ẹ bá ti má jẹ́ kó lọ alone.
Ah ah. Sórí o máa ń fọ́ ní sinmi gbà mí. Ṣé ọ̀rẹ́ ẹ̀ kọ́ ni?
But you know I don't like people invading into my privacy.
Oh, really? Oh, sorry, Mrs. Privacy. Wo ṣáàbí mi bomi wá kó lè bu gàrí sọ́tọ̀ fún mi.
Ẹ bá ti tẹ̀lé wọlé náà, oh, I don't like it.
Ṣé mi náà ló jápa mọ́ ni? Ṣo ṣáà wà òkè? Ṣé kò sí nǹkan tó ṣe ẹ́?
Hello. Eh, what's up? Ah, o má bínú. Ó yẹ kó mọ̀ pé mi like máa receive call tí bá ń drive. Yeah. Ah, ṣe bẹ́ẹ̀ lè máa ṣe gbogbo yẹn, not me. Ah, no, yóò lè possible. Ó ṣe ìwọ ló mọ̀. Mo prefer bẹ́ẹ̀. Ó pè mí kí n dá nìkan wà nínú yàrá mi than kí n máa bẹ́ kiri. You know I don't do such. Ah, ah, right. Hold on, hold on, hold on. Ah, where is today? Well, I'll have to call you back, ṣùgbọ́n. Because I will use one. All right then. Okay. Okay. Yeah. Okay.
Ah, Aunty Bisi.
Oh, my dear. Ṣé wàá pè? Àǹtí ẹ̀ ń kọ́?
Wọ́n ti lọ sí church. Ẹ wọlé.
Mo lè ní kí n má bèrè nípa preparation ọ̀la ni o.
Ah, everything is still intact. What is it?
Ẹ ṣé, my dear. It is well. Àfi k'Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere o.
Àmín o, àmín. Ṣé máa dúró dè wọ́n?
Máa dúró, 'cause mo ti ṣe àwọn small chops kan and some other things, but mo sure pàǹtí ẹ̀yìn máa need àwọn kankan yẹn, mo ní kí n wá béèrè.
Ẹ ṣé gan ni, Aunty Bisi, you've done more than enough.
Tí n bá ṣe, ta ló tún fẹ́ ṣe fún?
You see? Thank you.
Nígbà wo ló máa wá dé báyìí?
Kò yẹ kó pé dé, wọ́n kò lọ bá fàdà, kó lè bìnrin pa Máṣọ́lá.
Mass bíi ti báwo? Ṣé bí mi àti ẹ̀ lájọ lọ sọ́dọ̀ fada? Wọ́n lè sọ fún wa pé date yẹn ti wà sí o. Kí ló tún wá lọ lẹ́yìn mi fún?
Wọ́n kò fẹ́ wà ṣùgbọ́n ni, that's just it.
Àǹtí ẹ̀ like wàhálà.
Wọ́n ní pẹ́ dé, má bínú.
Ṣé àyà àwọn tó bá wà ní ẹ ló gbé wá kiri kí n jẹ nǹkan jẹ?
Mo bọ̀.
Ẹ wá bá ara jà. Báwo ni? Báwo ni? Káàsán ìyá mi.
Ọmọtọ́lá nìbàdàn.
Ọmọtọ́lá, ọmọ bàbá Ìbàdàn. Wow, my dear, Ọmọtọ́lá. Ìwọ ló ti gbogbo business yìí. Ẹ bá máa kọ́ gbogbo lọ́wọ́ o. Báwo ni nǹkan ṣíṣe ń lọ? Gbogbo èrè bí àná rèé. Á tó bí ọdún 15 tí mo ti rí ẹgbẹ́ yìí.
Àti 20 years.
20 years. Ó ga, báwo wá ní nǹkan?
Ẹ ṣe mọ̀ gbà yín náà, nígbà tí gbogbo ẹ ṣẹlẹ̀ tí mi ò rẹ́ ní kankan fojú jọ, ìyẹn ló sọ mí di èrò Èkó.
Ó dà bẹ́ẹ̀, Èkó tiẹ̀ gbì ẹ́. Ṣèbí wọ́n rèé ẹ́ ló ti gbogbo ló ti kún ló ti gbogbo biz girl, mo rántí ìgbà náà lọ́hùn-ún.
Even last week la ṣẹ̀ṣẹ̀ ṣe remembrance daddy.
Last week la ṣe remembrance wọn, á tó bẹ́ẹ̀ 20 years ó látó bẹ́ẹ̀. Mo rántí gbà yẹn tí mi bá kó kù, á tó bí ọdún 2 sí 3 tí bàbá yín kú gbà yẹn, màmá yín náà ṣaláìsí.
Ọdún 2.
Ọdún 2, gbogbo ẹ̀rẹ́ bí àná yìí. Pẹ̀lẹ́ ìyá mi, ojú ò wá ní tiẹ̀, àwọn òbí ẹ̀ náà wá dúró tiẹ̀, wàá ràánú gbà, ìwọ náà dàgbà, ọmọ eré àgbẹ̀yìn lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́ ìyá mi.
Ẹ káàsán ma.
My dear, pẹ̀lẹ́, báwo ni nǹkan? Ó ga o, ọmọ yìí ojú ẹ wá gbèyàn mímọ̀ báyìí. My dear, báwo ni, kí lorúkọ ẹ?
Ẹnìtàn ni mà.
Ẹnìtàn rè ọkọ mi, ọ̀dọ́ ọmú ọ̀dọ́ adé ẹ sí. Fine.
Ẹ já mi láyà.
Kò ṣe ọkọ mi, ó ṣe gan. Bó ṣe ń tọ́jú mi, wàá rọ́mọ tọ́jú ẹ̀.
Àmín máa. Mummy, kí ló ṣẹlẹ̀?
For the past one year tí Sherifa ti lọ, ó jẹ́ kí n màlá pé mi lọ́mọ ọ̀dọ̀. Gbogbo ilé mi ló ń bá mi ṣe, tó ń bá mi clean ẹ̀. Ọlọ́run á máa tọ́jú ẹ o, wàá rọ́mọ tọ́jú ẹ o, wàá dàgbà, wàá darúgbó o. Ó ṣe gan.
Mummy, tá bá lè afford house help, ṣé mi ní help yìí ni? Gbogbo nǹkan tí mo mọ̀ ṣe, ṣe bí ọlá yìí, ọlá Ọlọ́run náà ni.
Wàá rọ́mọ tọ́jú ẹ.
Àmín ma.
Ọlọ́run á pèsè fẹ́, wàá dàgbà, wàá darúgbó lágbára.
Àmín ma.
Ó ṣe ọkọ mi, ó ṣe gan.
Yes, ma.
Ẹ ò kí la wá ń sè o?
Oúnjẹ tí daddy like jù ni.
Bẹ́ẹ̀ ni, oúnjẹ tí mo fẹ́ràn jù ló sè é. Lovely.
Mummy, ṣé mo sọ fún yín? Oúnjẹ tí daddy like jù ló sè é.
Oúnjẹ tí daddy like jù, ṣá máa fi yẹn gbọ́kọ lọ́wọ́ mi.
Ìyàwó òjòwú. Ìwọ ló mọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ wá jẹun.
Ẹ ṣé mà.
Báwo ni Àdìsá?
Fine sir.
Àdìsá, lóòótọ́ mo ní kó wá síbí nírọ̀lẹ́ ìbọn, ó yẹ kó pè mí kó tó máa bọ̀. Ìgbà tí mò ń bọ̀ nílé, mi ò rántí yà nídìí ATM. So bóyá wàá padà wá bá mi ń bí láàárọ̀ lánàá, màá dẹ̀ fún ẹ lówó yẹn.
Èló tiẹ̀ lówó yẹn náà?
120,000 ni mà.
I think I have up to that amount in my bag upstairs.
Lọ́nà, ṣé bí mo sọ fún ẹ pé mi ò ní ju 100,000 lọ?
Ládìpọ̀ ló fà sà.
Àjọkẹ́, jọ̀ọ́ tó bá ti jẹun tán, bá mi lọ sókè níbi bedside mi.
Okay.
Bag mi tó wà ńbẹ̀, bá mi mú 120 lára owó tó wà ńbẹ̀ yẹn wá fún Àdìsá.
Yes, ma'am.
Àdìsá, lọ dúró dè wá ní living room ká fi jẹun tán. Tí wàá lè gba owó ẹ̀.
Alright, ẹ ṣé mà.
Àdìsá, ṣé o fẹ́ rà ju gearbox tó sọ pé o fẹ́ rà lọ ni?
Ó ti sà.
Alright.
Ẹ ṣé sà.
Ẹlẹ́ẹ̀jẹun àbí?
Ó ti mà, mà, okay mà.
Professor Adelewo ètò ni.
Kí ló wà ní báyìí? Mo wá fẹ́ mi náà. Mo ti sọ fún ẹ, mi ìfẹ́ kí o máa débi nǹkan mi lẹ́yìn.
Ẹnìkan, ṣé èmi lè yàn? What is wrong with you lately? Mi understand ẹ. Màá wá sílé ẹ̀, màá bá ìṣeré, òní dá mi lóhùn, free mọ́. Are you sure you are okay?
Bọ̀ kí ni mo ti sọ? Mo ní kó má débi nǹkan mi lẹ́yìn mi.
Ẹ̀yin ṣì wà mí báyìí. Ẹ jáde lọ síbi tẹ́ ń lọ mọ́ ni. Èwo lẹ ń gbó mọ́ra yín fún báyìí? Kí ló ṣẹlẹ̀?
Mi fẹ́ máa lọ sí mi.
Ah, ah, Bọ́lá, ilé wo ló ń lọ? Ẹ lọ síbi tẹ́ ń lọ mọ́ ni.
But aunty, sincerely, mi understand ẹni ìtàn mọ́. Because tí n bá mú nǹkan ẹ̀, a máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò trust mi, bẹ́ẹ̀ ni pé mò ń invade privacy ẹ̀. Mi understand ẹ o.
Ẹni tán, ń gbọ́.
Mo sọ fún Bọ́lá kó má débi nǹkan mi lẹ́yìn mi. Ó ti tán.
Jọ̀ọ́ tó Ọlọ́run Bọ́lá, má bínú. Mo fi Ọlọ́run bá bẹ̀. But Enitan, what is wrong with you? What is it?
Did you just ask me that question?
Ah, aunty o, ẹ kí n máa lọlé.
Darling, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run Bọ́lá. Má bínú, wo màá pè ẹ́ lórí àgọ́ fúnra mi, ṣó ti gbọ́? Má bínú, bá mi kí mọ́mì. Màá pè ẹ́, ṣó ti gbọ́? Má bínú díẹ̀. Enitan, Enitan, what is going on, for goodness sake? Why are you doing this? Let the past remain in the past. Kí ni mí ní gbogbo nǹkan tó ń ṣe? Kí ni gbogbo attitude yìí?
Ṣé mo kankan? Mi mọ bí mo ṣe lè bá yín relate mọ́.
Oh, me?
Yes.
Oh, mo bó ṣe lè. I don't get you. Oh, all right. Look at me. How do you see me?
Well, I see you as my sister.
I am your sister.
You are not my sister.
So, I.
Ìjayà phobia. Ẹnì kejì mi, stay here with me. Let nothing ever take.
Ṣùgbọ́n pé gbogbo ìgbà ló máa ń yà mí lẹ́nu ṣá.
Bí báwo?
Ìwọ náà wò, èmi rè mi ò ju báyìí lọ. Mi ò lówó. I don't even have a job. Ilé tí mo dẹ̀ ń gbé, èmi àti ẹ̀ mọ̀ pé mò ń gbé lọ́dọ̀ yàn ni.
But still, o dúró tì mí, o fẹ́ mi, o gbà mí bí mo ṣe rí. Ìyàlẹ́nu wo ló tún wà tó fẹ́ jù yẹn lọ?
Ayọ̀, mo ti ní kó má máa sọ̀rọ̀ báyìí mọ́. Ṣé o mọ̀ pé ìkànnì wa níwájú Ọlọ́run ni? It doesn't matter. Mo rí ẹ báyìí kí n tó fẹ́ ẹ. So stop talking that way.
Ṣé tó ẹ lè ṣe tó wá jókòó síbi tó ń bá mi mu gàrí? No, tell me, ta ni ẹ gangan? Mo fẹ́ mọ ẹni tó jẹ́. Who are you?
Well, èmi ni ẹni tí o pàdé ní 8 months ago tó dẹ̀ fall in love pẹ̀lú. I'm still me.
Bó ṣì yẹn ló wá jẹ́ kó wá bá mi mu gàrí?
Ayọ̀, ká ní pé ìgbà tí mo wọlé ni, mo rí ẹ tó ń jẹ jollof rice or fried rice. Máa bẹ́ẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀, àbò ní fún mi jẹ ni.
Ah, but èmi àti ẹ mọ̀, a mọ̀ pé igi mú jìnnà sórí. We are not in the same level.
Ayọ̀, mo ti ní kó wọ́n máa sọ bẹ́ẹ̀ mọ́. Mo mọ̀ kẹ́fìtà tó bá ti ń sọ bẹ́ẹ̀, inú máa ń bí mi. Ah, ah, mo ṣàrọ̀ ọmọ olówó bíi tẹgbẹ́ mi ń bẹ̀ tó kẹnu sí mi, mi ò dá wọn lóhùn. Why? Because I love you. I want to be with you. It's you I want. Má máa sọ bẹ́ẹ̀ mọ́.
Má bínú kí mo ń lọ síbẹ̀ and jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ for now. So, báwo ni ká ẹ̀?
Má ní ẹ ti pè. Ó ní ẹ pẹ́pẹ́sẹ́ pé òun fẹ́ràn àwọn part kan kìíní kan. Ó ṣàṣọ oríṣiríṣi nǹkan fún popsi ṣá. So I will just wait till next week.
Ah, next week again?
Ọlọ́run, nǹkan tó tún sọ nìyẹn o. I'm just fed up.
Báwo ló ṣe dé ibà?
Ah, cab ni mo mú.
Don't tell me pé cab ló gbé wá sí ibà.
Ṣé mi ti mọ́kadà wá sí ibà rẹ̀ ni? You know I can do anything for you, just to see you.
I know. Mo dey appreciate ẹ gan. Ah, sorry. Ó ní nǹkan kan tí mi ò sọ fún ẹ rí.
Kí wá?
Ṣùgbọ́n mo fẹ́ fi àsìkò yìí sọ fún ẹ wípé nínú gbogbo nǹkan tí mo fẹ́ràn jùlọ láyé, lẹ́yìn ìyá tó bí mi lọ́mọ, you are the next. I love you so much.
You know I love you too. Oh, come.
Thank you, darling.
You're welcome.
Oh, so jẹ́ ká sáré mu gàrí wa kó tó wú.
Imagine, oh, wàá ra ṣúgà ó rẹ̀ pa.
Ọtí agbára mi ká ní mo rà.
Mo ń bẹ ṣeré ni.
Ah, ìjayà phobia.
Mọ́tọ́lá, so o ti sọ fún ẹni tí bàbá ẹ jẹ́?
I had to. I had to. I had no choice.
Báwo ló ṣe wá ń kó báyìí?
Kò sí ẹyẹ mi. Mi ò mójú ọmọ mi mọ́. She's not even talking to me. She won't talk to me.
Oh, lè blame ẹ now.
But ṣẹ́jọ́ mi ni. Ṣẹ́jọ́ mi ni. I told you everything. Mo ṣàlàyé fún ẹ. Mo ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún ẹ náà. Mo sọ fún ẹ náà. It's not my fault. Mi ò mọ̀ ọmọ, mi ò mọ̀ ọmọ. For goodness sake, mi ò mọ̀ ọmọ. I couldn't help it. It was something beyond me. I couldn't do anything. I was helpless. I was.
Ṣé o ti wá sọ fún àǹtí báyìí ṣá?
No.
This is serious. You mean you actually told her who her biological father is?
I had to. I had to. I had no choice. I had no choice. I had to. Also, àti olóyè burúkú tẹ́ pé Ọlọ́run ni má mi fúnlẹ̀ fún wọn. Pé wọ́n ti wà kékeré wọn ò bí aṣọ jó lẹ́nu. Wọ́n ti sọ wọ́n pẹ́. Kí mo tún gbé pamọ́? She actually said it. Oh God. Oh, right now, I can't even explain how I feel. I feel terrible. I feel, ah, God.
Momo, just take it easy. Take it easy. But ṣé o fẹ́ kí n bá ẹ bá sọ̀rọ̀?
Ah, ọ̀rẹ́. Appreciate it. Jọ̀ọ́, torí Ọlọ́run. Bá mi sọ fún bàbá bẹ́ẹ̀. Yeah, I know how much I love. I love. I don't ever want to lose her.
Yo. I will, oh, no, come on,
Please. I love her so much. Ah, Àjọkẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́ díà.
Yes, ma'am.
O ò tí ì sùn ni?
No, mo kàn ń wo nǹkan online.
Mo rò pé o ti sùn ní jàre. My dear, ó mà ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni.
Ṣé kò sí?
Lórí ọ̀rọ̀ boyfriend ẹ̀ Ayọ̀, mo fẹ́ kó fi sílẹ̀.
Kí ló ṣe?
Kò ṣe mí o, nítorí istihara tí mo ṣe, kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó blank ni. Ìyẹn ni mo ṣe wá rò pé kò nífẹ̀ẹ́ dénú.
Torí owó tó ní ni mo believe pé ṣe ń fẹ́ o. Ó dẹ̀ mọ̀ pé bó ṣe wà yìí, ojú kan ìpà, ojú kan ìrí mi ló jẹ́, bẹ́ẹ̀ náà ló dẹ̀ sì jẹ́ sí bàbá ẹ̀ náà. Mi ì dẹ̀ lè afford pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ, because ó máa affect bàbá ẹ̀, mọ̀ pé bàbá ẹ̀ love ẹ gan. Tí kọ́kọ́ bá ṣẹlẹ̀ báyìí, ó lè gbẹ̀mí ẹ̀. Mi ì dẹ̀ fẹ́ fojú sunkún ọkọ mi, ì fẹ́ fojú sunkún ọmọ. Ìyẹn mo ṣe rò pé kò fi sílẹ̀ so that Ọlọ́run á lè pèsè ọkọ títí ẹ fún ẹ jọ ń torí Ọlọ́run.
Mummy, mo understand nǹkan tí ẹ̀ ń sọ, but Ayọ̀ is not like that o. Ẹ ẹ̀ mọ̀ ni. Bí ṣe ń sọ̀rọ̀ bá ṣe wà ń bì báyìí, Ayọ̀ wà nílé, kò sí ₦1 lọ́wọ́ ẹ̀. Even láàárọ̀ yìí gan, mo offer ní 50K. Ayọ̀ gbà lọ́wọ́ mi o. Ó ní it should be the other way round. Ó lè kó máa fún un lówó, kò ń ṣe mi lè kí n máa fún un lówó. Mummy, Ayọ̀ is a very good guy. Kò use me.
Are you sure?
Bẹ́ẹ̀ni, mummy.
If you say so.
You know, ẹ bá get to know him very well. Ẹ rí nǹkan tí mò ń sọ. Ìwọ̀n kí mi ò ní gbígbékúgbé, mi ì ní ṣe nǹkan tó máa tún inú mi dùn sí.
I trust you, my darling. O ṣé ọkọ mi.
Yes, sir.
Sleep well.
Yes, sir.
Yes, darling.
Mo fẹ́ máa lọ.
Ah, o ṣé ò ní jẹun kó tó lọ ni? Àjọkẹ́, kí ní ti bẹ̀ẹ́ jẹ́ kó máa jí láàárọ̀ kùtùkùtù, kó máa jáde, kó má fi kankan sínú ẹ̀. No, you must eat. Gbà torí títẹ mo ṣe ń ṣe wàhálà yìí.
Ebi ò pa mí ni.
Ebi ò pa ẹ́. Wo jẹ́ kíní tó bá máa jẹ jàre.
Mummy, mọ̀ kan, ẹ bá mi fi sí microwave, máa jẹ́ tí bá dé.
Àjọkẹ́, ò mọ̀ pé mi like kéèyàn máa waste oúnjẹ. So you must not waste this food. Tó bá dé, o ní láti jẹ. Ọlọ́run ò fẹ́ràn pé kéèyàn waste oúnjẹ. Because there are a lot of people there tó jẹ́ pé wọ́n ò róúnjẹ yìí jẹ.
Máa jẹ́. Ṣùgbọ́n.
Ẹ ò ń bolẹ̀ wá lọ.
Ayọ̀ ni, mo sáré lọ rí.
I go love ABK International. Ọlọ́mọ ló lè mi náà lọ kọ̀kẹ́.
Mo fẹ́ máa lọ ní pẹ́.
All right, darling. Take care of yourself.
Love you, mommy.
Love you, darling. Do have a blessed day.
Yes, ma'am. Máa pè é tí bá ti débẹ̀.
Oh, definitely.
Okay, bye, mommy.
All right, darling. Bye-bye.
Yes, ma'am.
Ah, kò ní jẹun, kò ní jẹun ṣá. Ẹ́ ah, torí ẹni ò ṣe lẹ́wọ̀n létí.
I thought you were my strength, and I thought that I could count on you. I even thought that I could lean on you, but then ó gbé mi ṣubú.
Oh, my daughter. Oh. O ti fẹ́ máa lọ. Ẹ ò ṣe ní sùúrù kó fún mi ní bí ìṣẹ́jú 15 kí nǹkan ṣe nǹkan tí mo fẹ́ ṣe tán kí n lọ já ẹ síbẹ̀.
It's okay. Mo ti pe cab already and the guy is waiting for me outside.
Really?
Then, Daddy.
All right. Take care, my darling.
All right. Yeah.
O ṣé ọmọ mi.
Yeah. Bye, sir. So I'll see you later.
Okay.
I love you, Daddy.
Ah, I love you so much too, my daughter. Come and hug Daddy. Huh? Pẹ̀lẹ́. You know what? Ọlọ́run á bá mi dúró tiẹ̀. Èmi náà gbàgbé nǹkan kan tó yẹ kí n sọ fún ẹ tí mi ò sọ.
Okay.
Ẹni tó ń bẹ tún mọ́tò ẹ ṣe, ó máa gbé wálé.
Ah, thank God at last. Okay.
And again, jọ bó ṣe ń lọ ẹ̀, bá mi yà lọ́dọ̀ dry cleaner kó bá mi gba suit mi wá.
Daddy, mi fi pé ẹ lè possible because ó máa tó wà lẹ́kìn tó dé.
Mi ò kánjú, anytime bá wà, mi ò wọlé ní náà.
Okay.
All right.
All right, Daddy.
Take care.
Bye.
Má pẹ́ ta o.
Okay, Daddy.
All right.
Ẹ̀hẹ́n, so gbogbo nǹkan tí o máa bá mi rà òun ni mo fún ẹ yẹn, ṣó ti yé ẹ?
Is that everything?
Ah, ọkọ mi yóò ṣe kó ra àlùbọ́sà, àwọn tó máa wà ní àpẹẹrẹ yẹn, ra àpẹẹrẹ kan so that mi tún ní máa dà ẹ́ láàmú lọ sọ́jà again, ṣó ti yé ẹ? And then ìwọ náà mú ₦2,000 ní owó yẹn kó ra airtime fúnra rẹ̀, ṣó ti bọ́?
Thanks.
Ẹ cheer up now. Kí ló tó ń le jù? Kí ló ṣe é?
Can I ask you a question?
Ó lè béèrè lọ́wọ́ mi, ọkọ mi, kí nìyẹn?
So, ọ̀rẹ́ yín àti Bísí, wọ́n mọ̀ pé ẹ̀yin lẹ bí mi?
Ẹnì tán, kí ló tó ń ṣe báyìí? Ọ̀rẹ́ mi ni Bísí, a dẹ̀ jọ lọ sí the same secondary school ni. Ó mọ̀ ìgbà tí mo lóyún, ó dẹ̀ mọ̀ pé mi ni mo bí ẹ. Ẹ ò dẹ̀ jọ nítorí Ọlọ́run.
And she knew who the biological father was.
Ọkọ mi, mo fẹ́ bẹ́ẹ̀ ni. Ṣé gbogbo ìbéèrè tó ń béèrè lọ́wọ́ mi yìí, nǹkan tó ti kọjá ni. Èmi gangan pàápàá fúnra mi, ọgbẹ́ ọkàn ló jẹ́ fún mi. Ṣé ló dàbí pé kíyàn kan mọ̀ọ́mọ̀ kó mú ojú egbò kó lọ máa kọ́ ọ̀bọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Mo fẹ́ kó ṣe ní àfihẹ́yìn lẹ́kún fi ṣọ. Ibi mi àti Ọlọ́run rèé lé ní tájọ dúró yìí. Ẹ gbà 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 owó yìí lọ́wọ́ mi kó lọ fi ra gbogbo nǹkan tí mo rán ẹ.
So, kò kí n ṣe ọgbẹ́ ọkàn fún mi, àbí? You know what? I'll see you later.
Ọlọ́run, ìwọ Ọlọ́run ọba, ó dẹ̀ ṣàánú mi lórí ọ̀rọ̀ ẹni tán yìí.
Ẹnì kejì mi,
Orí mú mi rọ́kàn mi, mo ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó ń ṣẹgbẹ́ mi náà.
stay with me.
Níjọ́ wo la fẹ́ ṣe gbogbo ilé dàgbà yìí?
Let nothing ever take you away.
Hey.
'Cause I am scared. Ẹ̀rù ń bà mí, ẹ̀rù ayé.
Young babes.
Oh, I'm fine, jàre, báwo?
Báwo ni ṣe wà okay? Kí ni? Mo máa jẹun láyà kẹ̀.
Wo, má bínú jàre. Ah, mi ò mean láti já ẹ láyà.
Báwo lára ń sìn?
Better.
Ṣé o ti jẹun?
Oh no, mi ò tíì jẹun because ebi ò tíì pa mí. But màá lọ get bread àtẹ̀wà ní the usual place.
Take away again, àbí? No, you're not having that today. Bí gbogbo take away tó máa ń jẹ all the time. Bí nǹkan tó jẹ́ kó máa sick nìyẹn. Tó bá tẹ̀ fẹ́ jẹ take away once in a while, not all the time. Eh?
Mo ti gbọ́.
So jẹ́ kí n lọ sọ́jà sí i. Máa lọ ṣe shopping. Yeah? Láyé sì tún máa gbé sínú fridge. I'll last up to a week, okay?
Okay. Báwo ni mọ́tò ẹ̀ ṣó ti gbà?
Má ní this is another story. Ó ní òun máa gbá nírọ̀lẹ́ ni. Ṣùgbọ́n pé ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ní last week tí ò gbé wá.
Bí wọ́n náà tẹ̀jẹ́ gbé wá rọlẹ́ finally, at least ọmọ àárín nǹkan máa gbé tó fi ń gbé cab tó kàn waste owó fún cab yẹn.
Àbí mo ní iná kí n sì ti máa lọ ṣùgbọ́n.
Oh baby, honestly mi ò fẹ́ o lọ.
Why?
Because mo ti wà ní látàárọ̀, mo wà bored, inú mi dùn sí pé o dé, at least wàá jẹ́ kí everything wà lively, o sọ pé o fẹ́ lọ sọ́jà. Ó ṣe jẹ́ ń manage, jẹ́ ń jóúnjẹ ìyá Kẹ́hìndé tí máa ń jẹ yẹn náà.
Ó mọ nǹkan, ó ò ní jẹ oúnjẹ ìyá Kẹ́hìndé Adéyẹmí lẹ́nu. Láńjọ́ mi ò lè jẹ ọ́, but ní èmi máa sọ oúnjẹ tó máa jẹ. So, ẹ sáré lọ, yeah?
Okay.
Yeah, mo ní pẹ́.
Ẹ kí mi náà fi ẹ̀ sẹ́. Ah, ẹ kò make sure pé owó ọ̀kadà tó máa gùn máa kọ́ ọ̀run pé ẹni 1,000.
Ẹ ṣáà mi ta gbogbo ẹ̀ kó má hàn kó má
Alright, kò sí wàhálà.
Tòmátò bóyá méjì. Mi fẹ́ sá o.
Ok, kò sí wàhálà. Bẹ́ẹ̀ máa tà fún yín.
Sọ́ńbọ̀ rẹ̀. Ẹ ṣáà ta gbogbo ẹ̀ púpọ̀.
Ok.
Ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ jọ̀ọ́, ṣé ní àlùbọ́sà?
Ṣé ìrẹ́ àlùbọ́sà ń bí báyìí? Ẹ jọ, kò sálùbọ́sà.
Oh, sorry. Sọ̀nbọ̀ kan. Ẹ káàsán.
Ẹ káàsán àǹtí.
Ẹ jọ̀ọ́, ṣé ní turkey?
Bẹ́ẹ̀ni.
Ẹ fún mi 2 kilo, but èló ni o?
950 ni.
Ah ah, ó ti wọ́n jù.
Àǹtí, ẹ jọ̀ọ́ mi tẹ̀ mú bíbá yìí.
Owó yìí báwo? Mi ò mówó yìí.
Owó mi ní lọ́wọ́ yìí, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ṣí báàgì sí. Àwọn kan ló wá bí ní sà. Owó mi lélẹ́yìí lọ́wọ́ yìí.
Báwo ṣe máa mówó yìí? Mi ò mówó yìí.
Owó mi nìyí.
Àǹtí,
Owó mi nìyí. 10,000 ní o. Báwo mo ṣe máa mówó yìí? Owó mi rèé.
Ẹ kò wá.
Ẹ jẹ́ bá mi kà. Ah sista, ẹ dẹ̀ wá mówó ń bí. Ẹ dẹ̀ ṣí báàgì mi ọ̀dẹ́ mi mọ̀ ni. 10,000 ní o. Ṣé ti rí? Ó pé. Ẹ jẹ́ lónìí.
10,000.
Ọsẹ jìnnà gan, ó jìnnà kó bí ẹ náà.
Mo ti rí, mo ti rí, ń bọ̀.
Òun la dúró tán ilé ìfowópamọ́ ọ̀tá olè màlẹ́lẹ̀ yìí bọ́bọ́ yóò yò ó lọ kú nìyẹn. Ó máa kú lẹ́nu.
Mo dúró sí ìdájẹ́jẹ́, wọ́n dẹ̀ ti báàgì wọ́n mówó mi.
Mo ló ń lọ.
Mi ìfọwọ́kọ̀ bẹ́ẹ̀
Ó ń gbọ́, ó ń gbọ́, ó ń gbọ́.
Abẹ́gbà.
Ó lè ní o.
Kí ló ṣẹlẹ̀ yàrá jẹ? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ ṣàlàyé fún yín. Ẹ wo àti ìwà síbí báyìí. Wọ́n náà fẹ́ ra ta, sọ́dọ̀ ìmáa ṣe máa rà lọ́wọ́ mi nìyẹn. Àti ìbádẹ́ ìdè, wọ́n náà fẹ́ àlùbọ́sà. Mo dẹ̀ wo bíbá mo ní àti iṣẹ́ àlùbọ́sà bíbá yìí ni àmọ̀ kó tẹ̀ wá fẹ́ fẹ́ wọ́n.
Mi ò mọ̀ wọ yín.
Dúró, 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 dúró náà. Pẹpẹ yóò yò. Ọmọ pé ògbólógbò ni ọmọdé mọ́ rú yín. Ṣé ibi ìgbà yìí jọ ọ̀dọ̀ àbókí ọlọ́nìbọ̀sà?
Mo kó bàtà ni mo bá lọ rí ẹ.
Jésù ló máa fún wa. Ọjọ́ ilẹ̀ náà lè máa sún ọ́ lẹ́yìn.
Ẹ tún ti gbé bẹ́ẹ̀ máa ń dé àbí? Ṣé ọ̀pọ̀ ti máa ń kìlọ̀ fún yín tipẹ́? Ẹ fi máa fìdájọ́ sọ́wọ́ ara yín. Wọ́n tẹ bá ti mú olè ẹ fà fún ìjọba. Àbí Mi lọ sọ fún ẹ fún ìjọba ìyá ọjà máa ń sọ fún yín pé kéyìn máa ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ kọ́ ti ọjà fún wa lórí àbí Ó ti mọ ilá tó jẹ́ lẹ́yìn
Ẹ lè dúdúdúdú Ẹ̀ló. Ìjọba tó ẹ̀yìn mi jẹ́ ìjọba rèé àràdúró yìí. Ẹ̀ mi ìjọba.
Ìwọ
Máa sún mi gbọ́. Bí sí owó ẹ̀ lẹ́lẹ̀ mẹ́lẹ̀ lọ́gbọ́dọ̀ ọlọ́pàá. Ó lè jọba yóò yọ ìkí mu lọ́gbọ́dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá gbẹ́bìnrin kọ́ lọ́ fi ṣe ẹ̀ lọ́dí lọ́wọ́ sún.
Ẹgbẹ́ ẹ̀kọ́ ẹgbẹ́ kó máa mú lọ àmọ́ nǹkan tá a máa ṣe. Nǹkan tá a máa ṣe wà ní ẹja lọ. Ẹja lọ.
Chai, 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 chai. Ọmọ yóò gbowó yìí lọ. Ha! Nígbà tí ó kówó lọjà báyìí, kí ló fẹ́ fi ra nǹkan? Ọmọ yìí ṣá. Hey, not responding. Kò gbé kọ́. Ọmọ yóò gbé kọ́ yìí. Orí kúkún yìí ni. Ọlọ́run yẹn tó fi jọ. Pé tó bá dọ́jà tó bá lówó, á padà wálé.
Kí ló dé tí Jọkẹ́ pẹ́ báyìí látẹ̀ẹ̀kan? Ọjà ò jìnnà sí ìbáyìí náà. Ṣé ẹ̀rọ ọmọ Jọkẹ́ kò tiẹ̀ mú fóònù ẹ̀? Ẹ́ báwo ni ṣe fẹ́ rí ìjẹ báyìí? Ó tún pẹ́ jù náà.
Mo mọ̀ máa ń bí ẹ̀. Oṣù ọ̀ mo mọ̀ lẹ́mọ̀ yìí ẹlẹ́jù rẹ̀ tẹ̀ sójú ẹ̀. Ah, bàbá wa wà ó ní ẹ jẹ́ lọ pa àwọn òbí ẹ̀ wá ìjọ. Mo ti gbọ́ táwọn èèyàn bá jẹ́yàn gidi àwọn ní sùn. Ẹ jọ tètè lọ tètè lọ.
Ṣé ẹ ti rí? Ẹ ok. Ẹ
Jọkẹ́ ni.
Ẹ jọ̀ọ́ máa jẹ́ pé
Jọkẹ́ ni, Jọkẹ́, Jọkẹ́.
Ẹ kí ló ṣe?
Wọ́n ló jí nǹkan ni wọ́n ti fẹ́ nà pamọ́ mi.
Ó jí kí ni?
Bẹ́ẹ̀ wọ́n ti fẹ́ nà pamọ́ mi.
Ọmọ mi.
Lọ́jà ní Ayọ̀bọ̀ market.
Ọmọ mi. Jọ kí lọmọ mi ò lè rà?
Fẹ́ nà pamọ́ mi.
Wọ́n fẹ́ lọ pàkẹ́. Yéè!
Wọ́n ní kẹ́ máa kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ, kò ní dá fún ẹ. Ó yà wèrè ni. Àwọn ọmọ bẹ́ẹ̀ lọ pe àwọn òbí ẹ̀ wá. Ẹ̀yin náà wọ ẹ̀yà ìlélẹ̀ yìí, ẹ wo mọ́tò tó ń gbé wá. Ẹ wò yẹ kí wọ́n ọmọ ẹni lè jalè ni. Ẹ̀mí ní sùúrù, èmi ti sún tèmi ní ọmọ ẹ̀rí kí ló kàn tó gbogbo wọn. Ìyá ẹ̀dá tí wọ́n níyà ẹ̀ ẹ̀hẹ́ ìgbà náà nǹkan. Kí ló ṣe? Òkú di méjì nìyẹn. Ẹ má di bọ́fà aládùúgbò tí wọ́n ẹ má di bọ́fà wa kẹ́ni ọmọ ìṣẹ̀lẹ̀ màá dúró tì yìí, màá dúró tì yìí, kò sí lọ́tì wọ̀ ní sùúrù. Èmi ọlọ́dún ọkọ̀ mọ̀ ń bọ̀, èmi ọmọdé bọ̀ mọ̀ ń bọ̀ àbá ẹ̀ dúró tí wọ́n pọ̀ lókùn yẹn. Ìyá ìwé ni ó ní kó sí ibà ajá ń lọ ni o.
Ẹ̀lú Bọ́lá, Bọ́lá ti ṣẹlẹ̀ o.
Ṣé ti rí eléyìí gangan ló lọ́wọ́ jówó òun èyí lọ́wọ́ jówó òun ẹ mú you are under arrest.
Àwọn ọlọ́pàá ti arrest me, ṣé bàbá sọ fún wọn bẹ́ẹ̀?
Let me have the phone. Ṣé ti rí àṣejì rẹ àti lẹ́mbóyè tí wọ́n ẹnjìnìá bọ́ èso ọmọ ọlọ́mọ mo mọ́lé wọn màmú débẹ̀ ó dá lójú, ó dá lójú. Ó wà mú
Ọmọ ẹni kò mọ nípa sí ọmọ ojú ọwọ́ mi ni wọ́n mi ní kò sí.
Wọ́n jówó tiẹ̀ ọmọ àlẹ́ mú.
Kí ló ṣe?
Mo sì ń dúró dè mẹ́ta.
Tell me the long story. O ti ń dá àjà mi náà. O ò sọ fún mi wo bó ṣe rí wáṣẹ bó ṣe dẹ̀tí.
Mo kàn wá gbé báàgì mi. I will call you when I get home.
But still, nǹkan ṣáà ló sọ fún mi pé o fẹ́ lọ rà. Òun dà?
Mo sanwó nù ni. It's a long story. I'll call you when I get home. And mo sì ń dúró dè mí níta. Mo fẹ́ dá wọn dúró. Jẹ́ kí tètè máa lọ́lé.
Long story again.
Jẹ́ máa lọ.
Okay. Jọkẹ́, ó dẹ̀ ṣọ́ọ̀pù wa okay.
Everything is fine. My dear.
Kí ló ṣe Jọkẹ́? Ṣé everything dey fine ṣá? This is very unusual. Ó lọ, ó sọ pé fẹ́ ra nǹkan bẹ̀. Nǹkan bẹ̀ náà ò gbé wálé. Gbogbo ara ẹ̀ ló tún ní blood stain yẹn. And she said everything is fine.
Wọ́n mi mọ nǹkan tó ṣọmọ náà. She just does not feel comfortable around me any longer. Kò sí nǹkan tí mo lè ṣe. Gbogbo nǹkan tí mo ṣe láti get her around. She's kò tí kò ní kò kò.
Mo ti sọ fún ẹ pé kò take it easy.
With time, wọ́n máa padà wá báyìí náà. Well, I just hope so. I truly hope so. Ta ni ẹ kó wọlé? Ah,
Bọ́lí bọ́lí Olúwa ló ní Bọ́lá.
Báwo ni ọ̀rẹ́ ẹ̀ máa ti jáde, ó lọ sọ́jà bí a kò jókòó dìbò ní pẹ́ẹ́dẹ́.
Auntie, I think she's in trouble with the police.
What? Police station báwo? Kí ló ṣẹlẹ̀?
She's in trouble.
Kí ló sọ pé ọmọ mi ṣe? Ah! Mo dáràn. Fóònù mi dà.
Arrested for what?
Fóònù mi dà, fóònù mi, fóònù yẹn wà lẹ́kọ̀ọ́ náà. Fóònù mi dà. Hey, mo dáràn. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ah! Ọlọ́pàá rẹ̀ sọmọ tèmi. Kí ló ṣe fún kọ́, kí ló kó ṣe fáwọn?
Arrested for what?
Her phone is switched off. Her phone is switched off for cool message. Kí ló ṣẹlẹ̀?
Bó ìgbà tí mo bá sọ̀rọ̀ lọ, wọ́n ṣàn pariwo ní fóònù pé kó drop phone àti bẹ́ẹ̀ pírẹ́lẹ̀ ti kú nọ́mbà ò lọ́mọ.
Her phone is switched off jọ. Police station náà wà ló wà.
Mi ò mọ̀ náà lọ.
Where's the key? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá, ẹ̀yin ni mo máa bẹ̀. Iṣẹ́ rí àbúrò mi ò ṣèyàn burúkú. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé ó ní phobia, ṣe mọ̀, ó ní phobia fún lè ni.
So nítorí pé ó ní phobia fún lè, ìjayà bí ìbẹ̀rù. Ṣé yẹn ló wá jẹ́ kó tí wà kú bẹ́ẹ̀ yẹn?
Ẹnu ọkọ tí mo sọ kọ́ ni ẹ̀ ṣe rí, mo ń ṣàlàyé fún yín ni wípé.
Bí kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá, mo bẹ̀ yín ni, mo fẹ́ kẹ́ ṣí ojú àánú kẹ́ fi wà àbúrò mi, mo fẹ́ kẹ́ lo ipò àtagbára tẹ ní láti rí wípé kò lọ sẹ́wọ̀n. Ọmọ kékeré ni, ọmọ kékeré ni, kò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Madam, tó ríbi tó dé yẹn, kò sí ẹjọ́ lọ́wọ́ tèmi mọ́. Ẹjọ́ ìjọba ni o. Ìjọba ti ṣòfin, wọ́n ti pàṣẹ wípé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ fi ìdájọ́ sọ́wọ́ ara ẹ̀ mọ́. No more jungle justice. Kí ni iṣẹ́ ọlọ́pàá? Kí ni ilé ẹjọ́ wà fún? Dídé jókòó, my friend. Wọ́n á tó ń lò ń bẹ̀bẹ̀ sí. Ẹjọ́ sí lọ́wọ́ tèmi o. Mọ́ so. Káti wàá lè mí gbẹ̀bẹ̀. Àwọn tí wọ́n pa ọmọ wọn, wọn ò gbà lẹ́rọ̀ o. Àwọn fẹ́ dájọ́. Nítorí pé ọmọ wọn yẹn, ojú kan ẹ̀pà, ojú kan èrè ni, ọmọ kan ṣoṣo tí wọ́n bí láyé lọ́run nìyẹn. Ẹ̀ tó bá ṣe ìwọ ńkọ́, tó lè bá rí ẹ̀.
Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run sá, mo fẹ́ bẹ̀ yín ni sá, that you should please use your good office. Àbúrò mi ò gbọ́dọ̀ ṣe ẹ̀wọ̀n, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ daddy, mo bẹ̀ yín ni.
Good office mi gan ni mò ń lò ni mo fi gbà ẹ́ láyè gbogbo eléyìí tó ń sọ yìí. Tó ti yẹ tó bá délé ẹjọ́, ohun tí adájọ́ bá sọ, wọ́n á fún tẹ̀lú kò jẹ́ àwọn.
Ó sì ń jẹ́ kàyéfì fún mi. Mi ò fẹ́ gbàgbọ́ pé Jọkẹ́ ó wá dágbére fún mi ni. Èyí túmọ̀ sí pé Jọkẹ́ fẹ́ràn mi. Ó fẹ́ràn mi dénúdénú. She only said she was going. Èmi ló dágbére fún mi pé òun lọ.
Jọkẹ́ mi ti lọ sí.
Yes, mo rí. Ó wá bá mi. No. Àjọkẹ́, no. I want justice. Ah! It's okay. You will get justice. Just relax.
Mo fẹ́ lọ sùn sórí bẹ́ẹ̀dì ọmọ.
Hi, darling. Má ṣe bẹ́ẹ̀. Ní sùúrù.
Mo ní mo fẹ́ lọ sùn sórí bẹ́ẹ̀dì ọmọ mi. Ṣé mo ti bẹ̀rẹ̀ jù ni?
Take it easy. Oya, let's go. It's okay. Oya. Oh, baby. Yeah. Let's take it easy, my darling. It's okay. It's okay. It's okay.
Ah, ikú wọlé aláyọ̀, ó dàkọrò sí i, ó mà ṣe o.
Allahu akbar. Inna lillahi wa inna ilaihi raji'un. Allah ya bada, Allah ya karba.
Ah! Àjọkẹ́, you are wicked. Why? Tó lè mọ́ kémi ò lẹ́nìkan. Why tó ṣe máa fi mí sílẹ̀? Àjọkẹ́, why tó ṣe máa fi mí sílẹ̀?
Àjọkẹ́ ọmọ mi. Gbọ́, kí ló sọ fún daddy ẹ̀?
Ah, so daddy ti sọ fún yín? Ẹ má dá daddy lóhùn. Mo kàn lọ bá wọn ni, mo sọ wípé mo fẹ́ set up my own charity organization. And that was it. Mo dẹ̀ ṣe sọ fún wọn ni o.
Àjọkẹ́, ó máa ń jọ mí lójú all the time.
Mummy, ẹ mọ̀ pé ojú mi ò kí ń gbà kí n máa rán àwọn ọmọ tí à ń jẹ, àga ọmọ kéékèèké. Mo dẹ̀ rò pé kí ni mo lè ṣe, how can I help them? Mo ṣe rò pé okay, ẹ yẹ kí n set up my own charity organization láti help wọn.
Jazakinlahu khairan jaza. Olúwa sọ̀wọ́ náà lẹ́san rere. Wàá rí bá ti ṣe wà rọ́nà gbégbá.
Mommy, guess what? Mo ti lọ online láti lọ bí ṣe máa set up my own organization.
Tó bá need support mi in any way, feel free láti wá bá mi. Gbogbo nǹkan tó bá fẹ́ ni mo máa ṣe fún ẹ.
Oh, thank you, Mommy. Mo ṣé yóò ní dí ìtìjáde fẹ́ ṣe fún mi lọ́wọ́.
Bàbá ẹ̀ ló sọ̀rọ̀ ẹ̀ bẹ́ẹ̀. Bàbá ẹ̀ tó jẹ́ pé kò fọ̀rọ̀ ẹ ṣeré, tó jẹ́ pé ìwọ ló fẹ́ràn jù láyé yìí. Èmi kan tí mo jẹ́ ìyàwó ẹ̀, ó fẹ́ràn ẹ̀ jù mí lọ. Ah, wo sórí ìfẹ́ yín báyìí. Made in heaven ni o. Èmi gan mi kọjá àyè mi lọ́dọ̀ bàbá ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. But má worry, everything máa wà okay, ṣùgbọ́n ọkọ mi.
Because when I'm gone, I want to leave a good legacy.
Oh, my baby.
Yes.
Ṣe good legacy tó ló fẹ́ fi sílẹ̀ lélẹ̀. Jíjú náà kì í ṣe good legacy.
Whenever I look at the past, I'm so scared. Whenever I look back, I'm scared. Ọ̀rọ̀ ayé wúwo wúwo lọ́kàn mi o. Ó ń dùn mí, ó dùn mí.
Máa wo nǹkan tó ń ṣe oògùn.
Fún sí exterior wọn yàtọ̀ sí interior. Ṣé you get? Jáde gbogbo HMI tó wà níta tó máa rí HMI nínú gbogbo náà wọn ní fún wọn.
Ìjáyà, ìjáyà, ẹ̀rù bà mí. Whenever I look at the past, ìjáyà, I'm so scared whenever I look back.
Wo Jọkẹ́, ó ti tó, ah, ó ti tó bá tí mo kì í ṣe kòkó, ó ti tó náà.
Kí n bẹ̀ tẹ́ tán náà.
Wo, ṣó mọ nǹkan? Bóyá kò tiẹ̀ lọ ṣe kó lọ fún any nursing course or something. Ah.
Ṣé o ò like course tí mo ń ṣe ni?
No, of course, mo like ẹ. Àmọ́ ṣòro, nǹkan tó bá jọ òun la fi ń rí òun. Ah, Àjọkẹ́, áńgẹ́lì ni ò kì í ṣèyàn.
Nítorí pé mo ń bẹ tẹ sport ẹ̀ ń sìn, ó ti ṣe nǹkan tó burú jù lọ.
Ah, no, kò ń ṣe yẹn nìkan. Àjọkẹ́, you are too good to be true. Sórí, gbogbo ìgbà tí bá ń gbàdúrà láyé, mo máa ń gbàdúrà fún ẹ ju ara mi lọ.
Oh, that's so sweet of you.
Thank you. Reason tí mo dẹ̀ ṣe máa ń gbàdúrà fún ẹ ni pé ẹ̀rù máa ń bà mí.
Ah, why?
Ó mọ̀, wọ́n máa ń sọ pé àwọn tó bá ti dà tó níwà bíi tiẹ̀ báyìí, tó bá ti pé bíi 70 years ló máa ń kú.
Ayọ̀, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ṣé o fẹ́ kí n máa hùwà burúkú kẹ́mi mi ba lè gùn dáadáa?
Mi ò ní o change o, ìwà iná ni kò ṣe máa wù lọ. But you are just too good to be true. You are so nice, so humble, ó wà pleasant, as in ó ti dáa jù. Ikú á dẹ̀ fìkà sílẹ̀, àwọ̀ ẹni rere báyìí, á dẹ̀ mú lọ. Mo mọ̀, àfi bíi pé mo mọ̀. She was just too good to be true. Áńgẹ́lì tó fi aṣọ èèyàn bóra, òun ni Adéjọkẹ́. Àfi k'Ọlọ́run jọ̀ọ́ kó bá mi tẹ́ sáfẹ́fẹ́ rere. Adéjọkẹ́ mi, ìfẹ́ mi, onítèmi, ayọ̀ mi, ẹni bí ọkọ mi, àrídùnnú mi.
Mo ti ń pè ẹ́. Pẹ̀lẹ́, ó máa kú ọ̀rọ̀ ọmọ. Kí wọ́n ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ tẹ́pọ̀rọ̀ ọmọ yọ̀rọ̀ olè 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 ṣá ló bá lé ayé ẹ̀ wá. Kí ló dé? Wọ́n kò lè ṣe é ní látòdì ọ̀run. Akúmọ̀ bó ṣe wáyé. Ọ̀rọ̀ olè yìí náà ló bá wáyé. Ó tún délé ayé náà, ọ̀rọ̀ olè yìí náà tún ni. Ọ̀nà tún pọ̀ olè. Kí wọ́n ló dé gbẹ́jọ́? Báwo lẹ ń bọ́ lẹ bá dé náà? Mo fẹ́ mọ̀.
Níbo la bá dé? Mo ní bọ́lá bá kí ni dé? Ẹ̀dá mi náà, kí ló dé gangan náà? Ṣé wọ́n bí sórí mẹ́ta ni? Ṣé mo mọ̀ yín rí ni? Ẹ̀dá mi náà wò, ṣé ẹ family ṣe tọmọ mi ni? Ẹ̀yin náà lè dá ogun ọ̀rá tó ṣẹlẹ̀ yìí, ṣe family ni? Ṣe bá ṣe àdúgbò lẹ jẹ́? Ṣé mo kàn mọ̀ yín ládùúgbò ni? Tẹ́ ẹ̀ ní iṣẹ́ tẹ́kọ̀ọ́ máa lọ káàkiri, tẹ́ ẹ máa lọ máa tẹnu bọ̀lẹ̀ káàkiri, ọ̀tọ̀ ọ̀rọ̀ yín, iṣẹ́ tó ọ̀rọ̀ yín lè máa jẹ́ kiri, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lè máa sọ kiri, kí ló dé? Kí ló yẹ tàwọn family gbà lọ́wọ́ yín? Tẹ́ ẹ̀ rojọ́ káàkiri gbogbo àdúgbò lọ sí mọ̀kàn tó ń ṣẹlẹ̀, kí ló dé gan-an? Ọ̀rọ̀ tá a sọ̀rọ̀ yìí náà, ẹ̀yin náà lè tọ́ ọ̀la ilẹ̀ tó yẹ kí lèmi àtẹlẹ lèmi àtẹ̀yẹ́ ń lọ tẹgbẹ́nu sí tẹ̀lé sí sọ̀rọ̀ òsì tó fi rán yín, kí ló kọ́ yín bẹ́ẹ̀? Ẹ́ ṣé wọ́n fi aṣọ jó yín lẹ́nu kékeré ni? Wọ́n fi mọ́ yín lẹ́nu? Wọ́n tẹ̀lé fi mọ́ yín lẹ́nu torí wọ́n lè fi aṣọ mọ́ yín lẹ́nu kẹ́ máa ṣe kẹ́kọ̀ọ́ tọkọtọ̀ òsì tẹ̀ káàkiri, kẹ́ máa ṣe káàkiri. Ẹ wò ẹ kẹ́mi wọ́n nìyí o, ẹ ti ṣe tipẹ́ o, ẹ bá rí pípọ̀ ojú mi o. Tó bá ṣe ibi tí mo lọ ní nǹkan tí màá fojú rí lọ́sàn-án yìí, ẹ wò, ẹ̀yin gan ẹni fara rè lọ, ẹ ṣọ́ ara yín o, ẹ jẹ́ ilé yẹn bẹ́ẹ̀ family mi o, ẹ jẹ́ ilé yẹn bẹ́ẹ̀ family mi, mo sọ fún yín o. Dáwọ́ ẹ jókòó síbẹ̀ táwọn ẹgbẹ́ yín wà lẹ́wà.
Àwọn ìdílé hypertension wà láì wọ́n ọmọ ni. Kí ló gbé, kí ló jì? Ẹ jọ̀ọ́, Ìròyìn wo la fẹ́ fáwọn èèyàn báyìí o? Àwọn èèyàn á dẹ̀ fẹ́ kó, àwọn èèyàn á fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Èmi tó yẹ pé àlùbáríkà rèé, social network, lórí Facebook, lórí Instagram, lórí Twitter, àwọn èèyàn á ṣàfẹ́ mọ tó kódà mọ́ ìwé ìròyìn gan gbé kò tí lè táwọn èèyàn lọ́rùn tí bá sọ báyìí làwọn èèyàn fẹ́ gbọ́. Ìtura máa fún wọn o.
Phobia, ìbẹ̀rù.
Orin tó ń kọ sí mi létí nìyẹn o.
Ẹ jẹ́ kí n bí ọ̀gá ọlọ́pàá. Ẹ ó ń bẹ̀rù phobia. Ṣé ìyẹn ló máa wá sọ pé kó lọ pa ọmọ tèmi, ọmọ kan ṣoṣo tá a ní, innocent girl, ọmọ tó jẹ́ pé bó ṣe máa dá fún ọmọ làkejì ẹ ló ń tọrọ? This is unfair. Ọmọ tẹ́ ń wò yẹn, ọmọ tó fi ń tọrọ ọmọ ní kọ́ ló ń bá wa fún kẹ́.
Please, excuse me. Hello? Miss Adékúnlé, ẹ̀gbọ́n ẹni ìtọ́kọ́ yẹn. Ṣé kò máa bọ̀?
That is up to you.
Wẹ́ ní kò bá wọlé bọ̀.
Ẹ wo ọ̀gá ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́. Èyí tó wá ń rí yín lẹ́ẹ̀mẹ́wàá yìí ò yé mi. Ẹ ti ń fi case falẹ̀ jù. By Monday, case gbọ́dọ̀ délé ẹjọ́ o. Yes.
Mr. Adeoye, ẹ jẹ́ ká tó bó ṣe yẹ ká tó. Àwa ń gbé gbogbo ìgbésẹ̀ tó yẹ ká gbé nípa ẹ̀ kó lè fún adájọ́ ní easy judgement.
Ok, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.
Ẹ má wulẹ̀ dúpẹ́, kò tọ́pẹ́. Iṣẹ́ tí wàá làwa ń ṣe. Ẹ Mr. Adeoye, madam kọ́?
Ah, madam will take ọ̀rọ̀ easy. She's taking it very hard. Ẹ wá mọ nǹkan tí ó ń dùn mí jù, ẹ gbà mí. Gbogbo ìgbà yàrá ọmọ tó dolóògbé yìí nìyá yìí máa ń lọ jókòó sí, tá a máa sunkún, tá a máa ṣe ọmọ tó jẹ́ pé òun lẹ́yìn ijú ẹ̀ àrídùnnú ọmọ tó dédé kú bẹ́ẹ̀ yẹn. Ẹ gbà mí.
Well, Miss Adekunle, you are welcome. Have your seat. Mr. Adeoye nìyí, ẹni tí ọmọ yín ṣekú pa ọmọ wọn.
Oh my God, sir. Honestly, I'm so, so, so sorry about your loss. Please accept my condolences, please, sir.
Madam, listen, listen. There is nothing to be sorry about. Ẹ face ẹni tẹ́ bá wá síbí báyìí.
Nítorí pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Ìwọ lè ṣe sọ̀rọ̀ báyìí. Ṣé rí ọmọ mi kò wà psychologically stable. Tó bá gbúròó lé, ẹ̀rù máa ń bà á, ó máa ṣìwà hù torí kò lè stand àwọn olè. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọ̀gá ọlọ́pàá, ẹgbọ́n kan tí ó tún sọ, kò ń ṣe àbúrò mọ́, ó tún ti dánmọ́. You see, ẹ rí.
But ṣé bí àbúrò ló pe ẹni ìtàn?
Bẹ́ẹ̀ ni sir. The truth is, èmi gangan ni mo bí. Mo torí ìtìjú bí mo ṣe bí, òun ló yẹ kí n máa pè láàbúrò mi.
O ní láti jẹ́ pé at a tender age ló bí.
That's true, sir. I had her at age 15.
So young.
I know.
But wait, madam, kí wàá ní díẹ̀ tó fi ní ìkórìíra fún olè tó yẹn?
Sir, ṣé rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? It started about 2 months ago. Nígbà tí mo reveal to my daughter wípé mi ni biological mom ẹ̀. Mo poison her o. As soon as I got discharged from the hospital, mommy náà kú. 2 years after gbàtí daddy kú nítorí ìtìjú yìí. Because gbogbo ará àdúgbò gan ló mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi fúnra mi mo láti relocate torí gbogbo ọ̀rọ̀ yìí. Kó tó jẹ́ kí n wá sẹ́kọ̀ọ́ nìyẹn.
Tàbí ẹ tẹ̀lé sọ fún mi láti ṣọ́ yìí.
Ṣé láti ilẹ̀ lèmi àti tí ṣe bí ẹ̀gbọ́n àti àbúrò. Láti bá tó ti wá ní kékeré báyìí. Títí tó fi dàgbà tó bó ṣe dàgbà yìí. I just couldn't bring myself to look at you in the eyes and tell you that I'm your mother. I couldn't. I couldn't. I just couldn't. I'm sorry.
So, ipasẹ̀ olè ni mo ṣe wá sáyé.
That's why I don't like them. I hate them with passion. I hate thieves. And if I get hold of any of them, I could kill them with my hands. And this is the reason I support jungle justice. Yeah.
Ẹni tó bá ti rí olè kó pa ẹsẹ̀kẹsẹ̀, kó pa olè. Bless the God. They're not. They're not. They're not. Olùbáyé jẹ́. Olùbáyé jẹ́. But I'm so happy I have you. I'm so happy I have you. I love you.
Wow. This is pathetic.
Èmi gan bẹ ṣe wò mí sá. I've got phobia of thieves. Bẹ̀rù olè, I can't stand them. Torí iṣẹ́ burúkú tó ti ṣe fún mi in the past.
Owó tí ó fi wọlé lọ́sàn-án yìí dá.
Ẹ sì sà, kò sówó kankan lè, mo ti gbé fẹ́ni tó ní, ẹni tó ní tí wàá gbẹ ẹjọ́.
I search everywhere, kò sẹ́ni bọ̀dì nílé rárá.
Ìyàwó gan àárí.
Ah, excuse me, nọ́ọ̀sì ni sà, ó ti lọ bí iṣẹ́ ni sà, ní night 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 night.
Ó sì gbẹ́nu dákẹ́.
Sorry sà.
Ẹ wọnú ilé yẹn lọ, ẹ tún wọnú ilé yẹn, ibikíbi ẹ wá owó yẹn jáde.
Okay, let's go.
Tí wọ́n bá fi lè wá owó jáde nínú ilé yẹn, máa dá ẹ̀mí ẹ̀, máa dá légbodò.
Kò sówó kankan lè sà.
Gbẹ́rẹ́ dákẹ́jọ, ṣé wọ́n lè sọ fún àkóso orin lè? Ṣé káwọn bọ́ọ̀sì tó wọlé jáde náà?
Sorry sir. Sorry sir.
Ẹ jọ̀ọ́ má pa daddy mi.
O sì sọ fún bàbá ẹ pé kó cooperate.
Ah, no.
Ẹni lọ. Nothing lọ.
Ilé ẹ̀ dry, ó dry pátápátá. What the hell? What job is this?
Come on, let's go, Charlie.
Ẹ wo, ẹja lọ jọ ẹ̀fọ́ ilé ìlọ ilé òun ní tì í bá tó wọn bí.
Ṣé tí o bá fẹ́ kí n dá ẹ̀mí ẹ légbodò?
Yes sir, yes sir, yes sir.
On one condition.
Ah! Oh, yes sir. Kí ni condition sir?
Bẹ̀rẹ̀ sí ní bá wọn ẹ̀sùn.
Hey!
Ayé má ṣe yẹn náà, má ṣe yẹn. Báwa ṣe ń kó máa bọ́ ọmọ ẹ̀sùn. Báwa ló jọ ẹ̀ ṣe tẹlifíṣàn. Ọlọ́run ilẹ̀ sẹ́lẹ̀ nà. Ṣé ẹ̀ mọ̀ wá ní? Ilé kiri tábà wọ̀, tábà rí nǹkan tá fẹ́. Ó yẹ ká ṣe kí ni? Ká set sample fún un.
Ẹ jọ wá lè fìbọn fọ́ lẹ́sẹ̀.
Ṣòro nínú kí n fi ìbọn kí n fi fọ́ orí ẹ̀ dànù àbí kó bẹ̀rẹ̀ sí ní bá àwọn ẹ̀sùn.
Ẹ jọ̀ọ́, kò ṣeé ṣe báyẹn, ẹ jọ̀ọ́. Ẹ kúkú pa mí sà. Ẹ kúkú pa mí sà. Ẹ jọ̀ọ́, ẹ kòṣo tí mo ní rè. Èèmọ̀ ni kò ṣeé gbọ́. Èèwọ̀ ní pàápàá, ẹ jọ̀ọ́.
Ọ̀rọ̀ bẹ́yàn smart àbí?
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kó pa àwọn yẹn ṣòro.
Excuse sà. Màá ṣe sà. Màá ṣe sà.
Ìyá bẹ̀rẹ̀ sí ní bá sùn.
Ah!
Kò sí ṣíṣe, kò sáìṣe àbí ká ṣe hàn ní ó láti yọ ni o, kò sí bá ṣe fẹ́ ṣe. Etí mi ló ń bá wa gbọ́.
Kí ni mo fẹ́ sọ fara yé lórí eléyìí?
Kí ó yọ yún.
Ah, jẹ́ ayọ̀.
Kó yọ yún náà.
Mo sì fi sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ò kì í sọ̀rọ̀ ọ̀gá, kì í ṣaláriwo. Ẹnu wo ni kí n fi sọ fara lọ? Etí wo ni kò gbọ́ pé ìwọ bímọ fún mi? Ká tún gbọ́ pé ọmọ mi náà tún bímọ. Àwọ̀ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Wẹ́nu ẹ, ẹnu ẹ ló fi sẹ́ ẹnu ẹ ó bóyá sọ̀rọ̀, ó bó ṣe lánú, bó ṣe sọ̀rọ̀, bó ṣe sọ̀rọ̀ lẹ́nu ọmọkùnrin yìí. Kí ọmọ yìí ṣe oyún inú ẹ̀, kò ní ṣe o, ó máa bí mi.
Kò ṣe eléyìí, ò ṣe eléyìí, ò ṣe bí o.
Wẹ́nu ẹ, wẹ́nu ẹ, wẹ́nu tó fi sọ, wẹ́nu tó fi sọ pé kí ọmọ mi kò ṣe oyún náà tó dẹ̀ mọ nǹkan tí ojú mi rí kí n tó rí ọmọ kankan ṣoṣo yìí bí. Kò ní ṣe oyún náà o. Wọ́n ní kò ní ṣe oyún náà.
Eléyìí ò ṣe bí o.
Ó ṣe é bí.
Kò ṣe é bí.
Ó ṣe é bí.
Má ṣe báyìí.
Ó ṣe é bí.
Etí wo ni ká ti. Mo mà gbé báyìí o, irú ọ̀rọ̀ wo leléyìí?
Jọ̀ọ́ ṣàánú mi pẹ̀lẹ́. Daddy Ọmọtọ́lá, ṣó ní tẹ̀lé wa lọ sọ́ọ̀sì mi?
Mo máa tẹ̀lé yín, mò ń bọ̀, ẹnì ṣò má bá yín.
Daddy, daddy, ẹ tẹ̀lé wa, ẹ̀rù bà mí.
Ọmọtọ́lá, láburú kankan ò ní ṣe ẹ́.
Àmín.
Níṣó. Fọlọ́n sí ṣùgbọ́n omi fúnra mi ń bọ̀ sí, mò ń bọ̀.
Jọ ọkọ mi olówó orí mi, ṣàánú mi. Máa tó gbà òkú tó dé báyìí.
Màá bá yín lọ, mò ń bọ̀.
Má jẹ́ kó pẹ́ dúró Ọlọ́run. O ṣé, o ṣé.
Ọlọ́run, níbo lójú ẹ wà? Mi ò lérò ẹ báyìí.
Àkúrò ọmọ Ọlọ́run ti bá wa ṣe, ó ti bímọ, Ọlọ́run wà lẹ́yìn wa, mo dúpẹ́ fọlọ́run. Wálé, wọ́n tó lóun bọ̀ wá sí ìgbà ìlú sùn sí látẹ̀kọ́ kó dá o. Wálé, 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 ah, mo gbé Wálé, Wálé, mi ìṣẹ́ àpòlá ìkúrú àwọn eré kiri báyìí. Ó ń gbọ̀n ọ̀nà náà. Wálé, ó yá, má bínú, pẹ̀lẹ́, má bínú. Wálé, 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 jọ nítorí Ọlọ́run dìde. Wálé, jọ nítorí Ọlọ́run, yá dìde, má bínú. Wálé, jọ nítorí Ọlọ́run, ẹni méjì ìbọn torí Ọlọ́run máa kó dìde mi nìkan lè jọ. Wálé, jọ nítorí Ọlọ́run, àjọsọ báyìí. Wálé.
Ẹ ṣíjú àánú wò wá, ẹ jọ̀ọ́.
I now understand your fears.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run sá. Ẹ bá mi bẹ̀ Mr. Adéoyè náà. Èmi àtọmọ mi nìkan la kú. Kó ṣíjú àánú wò wá. Kó má jẹ́ káwa náà tó pààrọ̀, kó ṣàánú wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní sá.
Ọ̀gá ọlọ́pàá, I think you have to excuse me.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní.
'Cause I'm scared. Ẹ̀rù ń bà mí.
Ṣíjú àánú wò mí. My daughter can go to jail now. She can go to jail. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín.
Ah, ọmọ, ó tó ṣe yẹn bad gan. In fact, ó bad gan, ó burú jáì gan.
Wá, kí ni problem ẹ̀ náà? Ṣé àwọn ẹbí ẹ̀ wà ń bẹ̀ ni ọ̀tọ̀ mú ẹ ni?
Dùnà, kí ló ń sọ lẹ́nu tó tí lè ń dùn yìí lọ? Ó ní kí bàbá kó bọ́mọ ẹ̀ sùn. Ṣé o mọ̀ pé ilẹ̀ Yorùbá, biggest taboo nìyẹn? Kò sí èèwọ̀ tó tó kíní tó ṣe yẹn mọ́.
Ọmọ, gbàgbé story jàre, kí ni gbogbo yẹn náà? Ẹ̀jọ̀, ṣé ẹ̀yin ò rí pé bí bàbá yẹn àti ọmọ yẹn bí wọ́n ṣe ń ṣe, inú ọmọ yẹn ń dùn gidi? Guy, stop it.
Ṣé o mọ̀ pé nǹkan tó ṣe é máa lẹ́yìn ṣá?
Kò lè sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀jọ̀, ṣé nítorí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ṣọ̀ wá ń bínú sí mi?
Olóhùn gbádùn. Mo bọ́ ọmọ yẹn ṣe ń bleed. Ṣé o rí pé wọ́n ṣẹ̀ disflower ọmọ ẹ bẹ́ẹ̀ ni? Wọ́n ṣẹ̀ bàbá lẹ̀ bẹ́ẹ̀, wọ́n á sọ fún gbádùn ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ fi gbogbo eléyìí lẹ̀ jàre.
For the first time tí wọ́n máa fọ́ ọkàn mọ́, wọ́n á jẹ́ pé bàbá ẹ̀ ló fọ́ ọkàn.
Ẹ gbàgbé sórí jọ. Ẹ wọ, ẹ fi yẹn lẹ̀. Ẹ wá, what is the next line of action? What's the next?
Ọlọ́run, ṣé iyán 20 ọdún ó máa ń jóyàn lọ́wọ́? Ọmọ tí mo fi ipá mú wá sí ayé,
Ló padà wá ṣe ikú pa ọmọ kan ṣoṣo tí mo bí. Ṣùgbọ́n Ọlọ́run ṣe mí kò lè dáríjì mí kí mo ṣe lọ fẹ́ mùsùlùmí ní ìyàwó èyí tó ń ṣe ẹ̀ Christian níbí mi ò kí àdé parí líjọ. Ṣùgbọ́n ọba àwọn abárídìí, ọba àwọn ọba, ó jẹ́ kí n mọ̀ pé èmi gangan ló fẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Dáríjì mi Ọlọ́run, èyí tó ṣe yìí náà tó, dáríjì mi.
Are you sure? Very, very sure, sir. Èmi ò ṣẹjọ́ lórí case. Ẹ bá mi dá ọmọbìnrin yẹn sílẹ̀, ẹ jẹ́ kó máa lọ.
This is amazing. Kàyéfì.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu, ẹ má dẹ̀ jẹ́ kó jẹ́ kàyéfì fún yín. Ìdí tí mo ṣe ń tẹnumọ́ ni pé tẹ́ bá fara balẹ̀, ọmọbìnrin yìí, tẹ́ bá ní kẹ́ jẹ́lẹ̀ ọmọ tiwa tó ti kú, kó ní kó padà wá sáyé. Ìyá ọmọ yìí kẹ̀dẹ̀rẹ̀, ohun tó bá jẹ́ pé lóòótọ́ ló ní gbàgbọ́ nínú Ọlọ́run, ọmọ tó kú ó yẹ kó mọ̀ pé Ọlọ́run lọ́wọ́ sí ni. And I'm a good Christian too. Ṣó yé yín sìn? Ẹ jẹ́ ká tún wá tìbí báyìí wò tá a ṣe gbọ́dọ̀ ṣàánú woman yìí. Tẹ́ bá farabalẹ̀ gbọ́ story woman yẹn, ẹ rí i pé nǹkan tó ṣèyàn láàánú ni. Tó bá tún ní kán tún ṣe nǹkan kan fọ́mọ yẹn náà, ó tún lè affect yẹn kan náà, a tún ti pa odindi ìdílé kan run nìyẹn. Ẹlẹ́nkẹta, a lè defend ọmọbìnrin lọ́dọ̀ ìjọba. Yes, she only asked for help. Ẹ gbà mí, ó lè ló pariwo, kò ní kán lọ bá òun pa. Ẹ̀yin ọlọ́pàá, àwọn tó ṣe kinní yẹn tó pa ọmọ yẹn gangan ló yẹ kẹ́ ẹ lọ wá. Tẹ́ bá fi irú wọn jófin, next time ẹni tí wọ́n bá pè kó wá ṣerú ẹ̀, òun náà wà careful. Ẹ má gbàgbé òwe o, wọ́n ní agbépo lájà kó dàbí ẹni tó gbà á lẹ̀. So nǹkan tí mi rí nìyẹn sá tí mo ṣe ni mi ò ṣẹjọ́ mọ́.
Honestly, àánú arábìnrin yẹn ó ṣe mí náà. See, I now understand ìdí táwọn èèyàn fi ń support jungle justice. Àmọ́rú nǹkan táwọn èèyàn tó bá ṣe léṣe àbí tó pa àbí tó jà lólè, àmọ́rú nǹkan tó ń pass through. But síbẹ̀síbẹ̀ náà, kì í ṣe bá ń support jungle justice, ṣùgbọ́n ohun táwọn olè yẹn ń ṣe gan-an kékeré kan tó ń dálẹ̀ sí ìdílé. Ẹ wo orú nǹkan tó ń ṣe fún ìdílé Adékúnlé, wọ́n pa wọ́n run. Imagine, ayé olè ò ní dáa lágbára Ọlọ́run. Gbogbo olè, àtèyí tó ń gbébọn ni, àtèyí tó ń kọ́ bàpò ni, àtèyí tó ń yọ nǹkan lápò yẹn ni, wọn ò ní ṣoríire, wọn ò ní gbádùn, wọn ò ní kúre.
Àmín. Sir, ní agbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ gbà wá lọ́wọ́ ogun burúkú.
Àmín, àmín, àmín.
Èmi ò ṣẹjọ́ mọ́ sir.
Anyway, níwọ̀n ìgbà tí ẹ ti sọ báyìí àti pé irú ìrìn tí case eléyìí rìn, a sì ní àǹfààní láti release ọmọbìnrin yẹn.
Sáà lè pọ́ dídí ìdílé kan.
Ọ̀rẹ́, ṣé ló yẹ kí n gbà lọ kí n máa jó? Kí òun fúnra yẹn máa bá mi jó? Ṣó pé DPO pè mí sí? Ó sọ pé Mr. Adeoye sì sọ pé òun ò ṣẹjọ́ pẹ̀lú ọmọ mi mọ́.
Are you for real?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Olúwa ṣeun. Olúwa ṣeun pẹ̀lú
Mo dúpẹ́ Ọlọ́run. Èmi mọ̀ pé ìyá mi àti bàbá mi wọn ò sùn lọ́rùn.
Ṣé mo pé máa yí nice ni ṣá?
Ah, èèyàn dáadáa ni.
Ó nice ni o, ẹni tí ò tiẹ̀ wo gbogbo lost yẹn, tó tún wá jẹ́ wípé èèyàn tó jẹ́ kó mọ ẹ̀kọ́ ṣoṣo tó bí tó fi kú, tó tún ní kó fi sílẹ̀. Ah, èèyàn dáadáa ni o. Ah, ọ̀rọ̀ wa tu ọpẹ́ báyìí, ó tún ju ọpẹ́ lọ.
Ó ṣíjú àánú wò mí ni, torí pé nígbà tó òun náà gbọ́ ìtàn bí mo ṣe bí ọmọ ìbọn ẹ̀ ṣe wáyé, àánú mi ṣe nǹkan tó ṣe ṣàánú mi nìyẹn.
Ó ṣì nice náà ni.
Ó nice àwọn ẹ̀pọ̀ lọ́wọ́ bá mi ṣe títí ẹ̀, á bá mi ṣe láṣẹ pé lágbára.
It is not possible. Withdraw kọ́ withdraw ni. Èèyàn pa mí ní ọmọ kan ṣoṣo tí mo bí. Kí tí ẹ ṣe pé wọ́n pa á lásán, wọ́n jó níná. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. Ó wá ní kí n withdraw case. No! I will not take it. Kò possible.
N tó ń sọ yìí, ọ̀rọ̀ yìí jù bó ṣe ń rò lọ. There is more to it.
No, sọ fún mi, kí ló mean by there is more to it? Ṣé Àjọkẹ́ tèmi ló ní kí bàbá yẹ ẹ fún ìyá ẹ lóyún ni? Àkókò wá ní phobia fólè. How is that our own business?
Jọ, mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan gẹ́gẹ́ bí mùsùlùmí tó jẹ́. Ṣé tí wọ́n bá mú ọmọ yẹn tán bá rán lọ sí ẹ̀wọ̀n,
Tàbí tí wọ́n bá pa á, jí ọmọ tiwa tó kú, á dá padà sáyé ni.
Kò lè jẹ́ kó mọ mi jí padà, but ṣé ibo ló wà nínú Àlùkùránì pé kéèyàn máa dájọ́ fúnra rẹ̀? Eléyìí á kọ́ wọn lọ́gbọ́n pé tí wọ́n bá mú èèyàn, tí wọ́n bá mú olè, kí wọ́n hand ẹ̀ over fọlọ́pàá. Kì í ṣe pé wọ́n máa take justice into their hands. No, they should not take law into their hands. Ọmọ kan ṣoṣo tí mo bí, ọmọ kan ṣe pa ni wọ́n yàn án, wọ́n fún níná. Ìwọ wá sọ pé mo fẹ́ withdraw case. I will fight with my last breath. Mi ì ní gbà.
Please don't fight. Mo fi Ọlọ́run bẹ̀. Anyway, wọ́n ti fi ọmọ yẹn sílẹ̀.
Ah, it is not possible. Eré ló ń ṣe. Wọ́n fi sílẹ̀. Wọ́n ò tó bẹ́ẹ̀. 1 million wọn ò tó bẹ́ẹ̀. Wọ́n fi wọ́n sílẹ̀. Ó dẹ̀ feel important. Ó dẹ̀ feel good láti sọ fún mi. Jọ, who said that you sef? Ṣé kìí ṣe mi àti ẹlẹ́jọ́ bí ọmọ tí wọ́n sọ̀rọ̀ ẹ̀yìn ni?
I am on the side of the Lord. Ọ̀dọ̀ Ọlọ́run ni mo gbà. Ìdí rèé, Ọlọ́run dá mi ní ẹjọ́ ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tí mo jẹ̀bi ẹ̀, Ọlọ́run dá mi lẹ́jọ́ ẹ̀. Ó lè fẹ́ kí n gbé sórí ẹni ẹlẹ́ni, mi ì lè gbé sórí wọn.
What are you talking about? What is this? Kí ló ń ọ̀rẹ́ ò yé mi mọ́? Ẹ gbà mí.
Ó dà, mo fọlọ́run bẹ̀. Olè tí wọ́n ń sọ pé ó dá gbogbo wàhálà yìí sílẹ̀, tó ṣokùnfà gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí sí ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ yìí, èmi ni olè náà. Mo fẹ́ ẹ láti sin Ọlọ́run látara ẹni. Mo fi ẹ́ tọrọ àlùbáríkà lọ́dọ̀ Ọlọ́run ni ó ní mo ṣe fẹ́ ẹ. Kì í ṣe.
Ìyàwó mi, Robert! Ọlọ́run gbà mí, Robert! Ìyàwó mi wá sílẹ̀ fún mi, ó yá dìde, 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 ọ̀rọ̀ ọmọ ìdá mi, dìde.
Àjọkẹ́ mi ọ̀wọ́n, ọmọ orò tí mògì tútù, mo fẹ́ ọ, ṣùgbọ́n Olúwa fẹ́ràn jù mí lọ. Súre o. Bismillahirrahmanirrahim.
Father Lord, ṣàánú mi, dáríjì mi. My daughter that I love most. Ó dẹ̀bi sọ èrè ẹ̀ṣẹ̀ mi. Ìyá ètò bàbá, dáríjì mi. Dáríjì mi. Dáríjì mi.
Ah, ìjayà phobia. Ẹnì kejì mi, stay here with me. Let nothing ever take you away, away. 'Cause I'm scared. Ẹ̀rù ń bà mí, ẹ̀rù ayé. 'Cause ìjì ń jà lójoojúmọ́. Ayé lè ìbò sí o. Ayé dorí kodò, kò máa yá ni mọ́. Why should you stay with me today when you know you're gonna leave tomorrow? Pé o ṣì máa fi mí sílẹ̀ bó dọ̀la. I thought you were my strength, and I thought that I could count on you. I even thought that I could lean on you, but then ó gbé mi ṣubú. Ìjáyà, ìjáyà, ẹ̀rù bà mí. Whenever I look at the past, ìjáyà, Scared whenever I look back, you got me scared. Ọ̀rọ̀ ayé wúwo wúwo lọ́kàn mi o. Ó ń dùn mí, ó dùn mí, ó wà nínú egun. It's tearing my whole world.